Inú burúkú ló máa ń bí àwọn ọmọ Yorùbá tí wọ́n sì ti ń ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu pé kò gbọ́dọ̀ gbà ó, no gree for anybody, gẹ́gẹ́ bí àṣà tí àwọn ọmọ àsìkò ń dà lórí bí wọ́n ṣe ní ó fẹ́ẹ́ fi ààyè gba àwọn Fúlàní láti máa fi màálùú jẹ oko kiri, èyí tí àwọn ilẹ̀ Yorùbá kan tó ti fi òfin dè wípé kò lè ṣẹlẹ̀ ní ọ̀dọ̀ àwọn mọ́. Ẹ rántí pé n tó ń fa wàhálà láàrin àwọn àgbẹ̀ àtàwọn Fúlàní darandaran, pàápàá ní ilẹ̀ Yorùbá, tó tún jẹ́ kó ń jẹ wọn, ó ní bí àwọn Fúlàní darandaran bọ́ ṣe lọ ń ka àwọn àgbẹ̀ mọ́ inú oko wọn, tí wọn yóò sì ṣe wọ́n bí ọṣẹ ṣe ń ṣojú, tí wọn yóò pa wọ́n ní ìpakúpa. Èyí tí wọn bá sì pa, wọ́n máa ń jí wọn gbé inú oko ni tí wọ́n yóò gbé wọn wọnú igbó lọ, tó sì jẹ́ pé òbítíbitì mílíọ̀nù náírà iná máa fi ń gbà lọ́wọ́ ẹbí àwọn àgbẹ̀ tí wọ́n bá jí gbé. Láti fòpin sí gbogbo wàhálà yìí ló jẹ́ kí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó gbé ìgbìmọ̀ dìde láti rí sí ọ̀rọ̀ tí yóò máa yanjú ọ̀rọ̀ àwọn àgbẹ̀ àti àwọn Fúlàní lórílẹ̀‐èdè Nàìjíríà, tó sì jẹ́ pé àsìkò náà ni Tinubu lòun yóò dá iléeṣẹ́ ìjọba ìyẹn Federal Ministry tí yóò máa rí sí ọ̀rọ̀ àwọn màálù àti nǹkan ọ̀sìn, ìyẹn Federal Ministry for Livestock, lòun yóò dá sílẹ̀, èyí tó fariwo ńlá, pàápàá bó ṣe ní Tinubu fẹ́ máa gba ilẹ̀ fún àwọn Fúlàní kiri. Ṣá o, nínú àwọn ìgbìmọ̀ tó gbé kalẹ̀ lórí ọ̀rọ̀ iléeṣẹ́ tó ń rí sọ̀rọ̀ màálù àti nǹkan ọ̀sìn tó fẹ́ dá sílẹ̀ àti bí òpin yóò ṣe dé bá wàhálà àwọn Fúlàní pẹ̀lú àwọn àgbẹ̀, èyí tó fi alága àjọ elétò ìdìbò INEC orílẹ̀-èdè yìí tẹ́lẹ̀, Ọ̀jọ̀gbọ́n Àtàírù Jẹ̀gá, tó fi ṣe alága ẹ̀ nínú ọ̀sẹ̀ tá a wà yìí tí í ṣe Ọjọ́bọ̀, ìyẹn ọjọ́ Thursday, ọjọ́ 19 oṣù kẹsàn-án tá a wà yìí ọdún 2024, ó ní Àtàírù Jẹ̀gá ọ̀jọ̀gbọ́n ló máa lọ gbé àbọ̀ ìwádìí ẹ̀ fún Tinubu, tó sì jẹ́ pé inú àbọ̀ ìwádìí náà ló jẹ́ kó di mímọ̀ fún Tinubu pé kí Tinubu go ọ̀sán o, kó lọ́ọ́ dá iléeṣẹ́ tó ń rí sọ̀rọ̀ màálù àti àwọn nǹkan ọ̀sìn sílẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tún gba Tinubu nímọ̀ràn yìí pé àwọn kò ní sọ fún àwọn ò ní gbà nímọ̀ràn gẹ́gẹ́ bí àwọn ọmọ Nàìjíríà kan bá ṣe ń fẹ́ wípé kó fòfin de màálù, fífi màálù jẹ oko kiri níta gbangba. Wọ́n ní kó má fòfin de o, kò jẹ́ káwọn Fúlàní ká sì máa fi màálù jẹ oko wọn lọ, àti pé bó bá wá pẹ́ bóyá tí ọdún díẹ̀ gorí ẹ̀, wọ́n lè padà wá fòfin de ká jẹ́ káwọn Fúlàní ká máa kó màálù wọn sí ibi tí wọn yóò ṣe ọgbà sí, tí wọn fi ní máa jẹ oko lóko kiri. Ṣùgbọ́n tí Jẹ̀gá ní àsìkò yìí tí wọ́n bá fẹ́ kí wàhálà tó pọ̀ sí i, tó sì jẹ́ káwọn Fúlàní ká máa jẹ koríko kiri káàkiri ìlú, èyí tó lè jẹ́ kí wọ́n dé oko lóko láti lọ́ọ́ bàjẹ́. Ọ̀pọ̀ ọmọ Yorùbá tó gbé eléyìí nínú màbí tí wọ́n sì ń sọ fún Tinubu pé kò gbọ́dọ̀ gba nǹkan tí ọ̀jọ̀gbọ́n Àtàírù Jẹ̀gá tó sọ fún un, àti wípé kó fòfin de fífi màálù jẹ oko kiri, nítorí ìbẹ̀rẹ̀ wàhálà ìní ọ̀rọ̀ náà yóò tó bí, àti pé báwọn Fúlàní bá máa tún fún wọn lágbára láti máa fi màálù jẹ oko kiri, wọ́n ní eléyìí ni yóò fún wọn láàyè láti lọ́ọ́ máa dá wàhálà sílẹ̀ àti láti lọ́ọ́ máa pa àwọn àgbẹ̀ ní inú oko wọn.